Àti oscoto flusher tó fèrè inú kúrò pátápátá. Ojoojúmọ́ làwọn èèyàn lọ ṣàyẹ̀wò ara wọn nílànà ìgbàlódé tó wí gbogbo pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tó mọ̀ sọ bí káìsì bá lúgọ sí lágbo ara yín. Ẹ sì láǹfààní láti fojú rinjú pẹ̀lú aláṣẹ iléeṣẹ́ Holy Peace.
Tètè kàn sí Bàbá Aládò ní shop 53, Olómore Shopping Complex, ní àdójúkọ NNPC kátólé ìta ọ̀ṣì, tàbí nọ́mbà 4 Òkè Abẹ́tú, ní àdójúkọ ilé oúnjẹ Májòjútìmí, ní Abiola Way, ní Abẹ́òkúta. Ẹ pè 08028121088, 08028121088.
Orúkọ ẹ máa ronú àpèjì àṣẹ máa ronìyàn.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà yìí èèyàn wa, àti fún àtẹ̀dọ̀ròyìn láti túpalẹ̀ yìí o, ó yẹ ẹja bẹ̀rẹ̀ sí ní taari ẹ̀ sẹ́yìn èèyàn.
Láì fọ̀tápè, láì sì fi òlòlò fọ́hùn. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wò wá rékété ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti lè ṣe àwà ń bẹ̀ kìkìdá kẹ́ Facebook kẹtẹ Splash FM 1067, Splash FM 1067.
Níbẹ̀ lẹ́tí máa rí bàbá onírùngbọ̀n yẹn ó kẹ́ àti bàbá onírùngbọ̀n pẹ́rẹ́kí.
Ẹ máa wo Mr Quality, irùngbọ̀n pẹ́ẹ́kí, tòun ti dòdò mídòmí, irùngbọ̀n yẹ́wùkẹ́, àbí bí àgbà wòlíì níbẹ̀. Ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi ń bí tí sì máa ho pàtì ẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch, níbi tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti jẹ́ kó dìímọ̀ pé àwọn ò ní lajú àwọn ọ̀lẹ̀ kí tàlùbọ́ máa kó ẹ̀ lọ síwájú orílẹ̀-èdè Nàìjíríà, látàrí bí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà NLC àti tolókòwò TUC tó fún àwọn èèyàn kànrìnkànrìn nílẹ̀ Nàìjíríà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ òkú ọ̀rọ̀ àti sọ ògúlùntù ọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari, látàrí owó oṣù eléyìí tó kéré jùlọ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù fún àwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà, èyí 30,000, ₦30,000. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí olùdámọ̀ràn pàtàkì nílé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ará ìlú àti ẹ̀ka ìròyìn, aṣòfin Austin Adéṣọ̀rọ̀, òun ló jíkọ̀rọ̀ wọn di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi ìta ní ọjọ́ Àìkú Sunday tí í ṣe àná, níbi tó ti ṣe é lálàyé wípé níṣe ni àwọn gómìnà kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní san owó eléyìí tó jẹ́ 30,000 gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn gómìnà tí ò tí ì bẹ̀rẹ̀ sí ní san, iṣẹ́ ń lọ lọ́wọ́ látọ̀dọ̀ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí àti lè tètè forí okòó sọ̀ọ́dúnrún lórí ọ̀rọ̀ owó eléyìí tó kéré jù gẹ́gẹ́ bí owó oṣù fáwọn òṣìṣẹ́ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. The Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ àárọ̀ ilé bí a ti mú ìròyìn àkọ́kọ́ tí máa mú o. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé lórí ọ̀rọ̀ iṣẹ́ kan eléyìí tó jẹ́ 646 tíjọba àpapọ̀ tí wọ́n fẹ́ kó jáde, Buhari ti pa á láṣẹ o ipe kí wọ́n kó owó jáde kí wọ́n sọ fún àwọn tó jàǹfààní iṣẹ́ náà. Gẹ́gẹ́ bá a ti rí lójúmọ́ àárọ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ó ti buwọ́ lu owó kan eléyìí tí wọ́n máa fi san owó fún àwọn òṣìṣẹ́ tí wọ́n gbà lábẹ́ ètò kan tí wọ́n pè ìyẹn ní ètò eléyìí tó máa wá iṣẹ́ fún àwọn ọmọ ìlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso lábẹ́lé fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ nílẹ̀ yìí, Festus Keyamo, òun náà ló sọ̀rọ̀ èdè mímọ́ o inú ọ̀rọ̀ kan tó fi sórí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀ ìyẹn lọ́jọ́ Sátidé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí alákòóso náà tó sọ, ó ní àṣẹ náà òun náà ló ti jáde o nígbà tí wọ́n ti pàṣẹ fún àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìgbanisíṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NDE, wípé ní wàrà ṣẹṣà kí wọ́n tètè bẹ̀rẹ̀ ọ̀nà bí wọ́n ṣe máa san owó fún àwọn òṣìṣẹ́ tí wọ́n gbà ní àwọn ìjọba ìbílẹ̀ 746 lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Kẹ̀yàmọ̀ náà ló sọ̀rọ̀, ó ní ààrẹ Muhammadu Buhari òun náà ló ti bu ọwọ́ lu owó ọ̀hún káwọn èèyàn kí wọ́n máa gba gbẹ̀mú Buhari, òun náà ló kù nígboro báyìí. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà ní ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkàn lápàdọ̀ tèmi ń bí nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ̀ inú ìwé ìròyìn The Guardian, òun ló ti ṣe é lálàyé. Wọ́n ní látàrí ètò ìdìbò gbogbogbò ọdún 2023 eléyìí tó ti ń kọ̀lẹ̀kùn gbọ̀ngbọ̀n lákòótá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí ló ti ń gbé gbogbo ìgbésẹ̀ tó ń bẹ ní ìkápá wọn Láti lè tètè wọ́nà àbáyọ sọ̀rọ̀ kùdìẹ̀kudiẹ tó ń kù díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú wọn síwájú ètò ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́nà ọ̀hún. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dẹ̀ ti ṣe alukoro tòun ti akọ̀wé ìkéde fún ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ Nàìjíríà, Kọ́lá Ọlọ́gbọ́díyàn, níbẹ̀ ló ti ń ṣe lálàyé wípé láàkó tá a wà yìí, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti ṣàgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ kan eléyìí tí ó máa bójú lámè ètò wo àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tí inú ń bí ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó máa tẹ̀ wájú náà tẹ̀jáde ọ̀hún, òní ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, èyí onílẹ̀ Yorùbá, ipò adarí òun ló dàbí ẹni pé ó ń dá wàhálà lẹ̀. Èmi ni mo fẹ́ jẹ́ aṣíwájú, kì í ṣèwọ, èmi ló tọ́ sí, kì í ṣòun. Òní lórí gbogbo wàhálà tó ń jẹyọ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn ìgbìmọ̀ táwọn ṣàgbékalẹ̀ rẹ̀ ní ìrètí wà wípé wọ́n wọ́nà àbáyọ sọ̀rọ̀ làásìgbò òun lẹ́yìn ọ̀sọ́kà. Onílápá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà bákan náà, South South, ó ní àwọn wàhálà kan tó ń wáyé ńbẹ̀, ìrètí wà wípé láìpẹ́ láì jìnnà òun ni àwọn ọmọ ìgbìmọ̀ òun ní wọ́nà àbáyọ, tí ìrètí sì wà wípé dídùn lọ́sàn-án ó so fún ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2023.
Inú ìwé ìròyìn The Guardian tó jáde lójúmọ́ àárọ̀ yìí, ibẹ̀ láti rí lẹ́yìn o. Ọ̀gá àgbà ọlọ́pàá pátá fúnlẹ̀ wa Nàìjíríà ó ti pa á láṣẹ o ipe kí wọ́n ṣe ìwádìí tó rinlẹ̀ lórí ìkọlù tí wọ́n kọlù Ortom. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé ọ̀gá àgbà ọlọ́pàá pátá fún àwọn ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Muhammad Adamu, òun náà ló ti pa á láṣẹ ipe kí ìwádìí tó jinlẹ̀ kó bẹ̀rẹ̀ gidi o lórí ìkọlù tí wọ́n lọ kọlù gómìnà ìyẹn ní ìpínlẹ̀ Benue, Samuel Ortom. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn náà kà, a gbọ́ pé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lápapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀gbẹ́ni Frank Uba, òun náà ló sọ̀rọ̀ yìí di mímọ̀ o inú àtẹ̀jáde kan lánàá nílùú Àbújá. Gẹ́gẹ́ bí Ortom bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún, oníṣẹ́ rí a gbọ́ pé lọ́jọ́ Sátidé òun náà ni àwọn kan ni wọ́n lọ kọlu Ortom ní Makurdi, olú ìlú ìpínlẹ̀ ọ̀hún, ní oko rẹ̀. Uba wá sọ̀rọ̀ pé ọ̀gá àgbà ọlọ́pàá pátá fúnlẹ̀ wa ó ti bu ẹnu àtẹ́lu ìkọlù náà, ó dẹ̀ ti pa á láṣẹ o wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí tó jinlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard tẹ̀síwájú lórí ìròyìn náà, ó ní àwọn gómìnà tẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti bu ẹnu àtẹ́lu ìkọlù eléyìí tí wọ́n lọ kọlù Ortom. Ibẹ̀ náà ni wọ́n sọ pé àwọn èèyàn wọ́n fẹ́ dà lúrú mọ́ wa lórí lélẹ́yìí. Àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP òun náà ni wọ́n ti pariwo síta lánàá wípé ṣe rí ìkọlù tí àwọn kan tí wọ́n lọ kọlù gómìnà Samuel Ortom eléyìí tó jẹ́ pé ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Benue, wọ́n ní ìkọlù yìí ìkọlù àti dàlúrú ni o. Inú àtẹ̀jáde ìròyìn eléyìí tí ẹni tó jẹ́ alága àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ gómìnà nípínlẹ̀ Sokoto, Aminu Tambuwal, tó buwọ́lù, ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ pé àwa gbọ́ ìkọlù tí wọ́n lọ kọlù gómìnà Ortom, adẹ̀fẹ́ bu ẹnu àtẹ́lù, ṣùgbọ́n ṣá ẹjẹ́ afura ní Nàìjíríà, àwọn èèyàn kan wọ́n fẹ́ da ìlú rú mọ́ wa lórí òun náà lélẹ́yìí. Bákan náà ní ìwé ìròyìn The Punch lójúmọ́ àárọ̀ yìí, àwọn gómìnà gómìnà lápá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn náà wọ́n ti pariwo síta o ipe ẹ bá wa wá wọn jáde, àwọn tí wọ́n lọ kọlù Ortom. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé ìgbìmọ̀ àwọn gómìnà lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà lánàá òun náà ni wọ́n bu ẹlu àtẹ́lu ìkọlù tí àwọn kan tí wọ́n lọ kọlù gómìnà Samuel Ortom. Gẹ́gẹ́ bá a ti rí àgbọ́ pé àwọn jàǹdùkú kan eléyìí tó jẹ́ pé ọkọ̀ tó ń kọ̀ wọ́n rìn òun náà ni wọ́n lọ fi kọlù gómìnà ọ̀hún, òun náà ni wọ́n kọlù lọ́jọ́ Sátidé ní agbègbè kan tó ń jẹ́ Tiomu, ìyẹn nítòsí Makurdi. Gẹ́gẹ́ bí alága fún àwọn gómìnà lágbàríwá Nàìjíríà, ìyẹn Simon Lalong, bó ṣe ṣàlàyé ìròyìn ọ̀hún, oníṣẹ́ rí a gbọ́dọ̀ ṣèwádìí ẹ̀ ní ọ̀rí kíni wí ni o. Lalong ló sọ̀rọ̀ inú àtẹ̀jáde ìròyìn tí ẹni tó jẹ́ olùdarí ìròyìn àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn aráàlú fún, ìyẹn ọ̀mọ̀wé Marcot Masham, eléyìí tó fi síta nílùú Jọ́ọ̀sì, ibẹ̀ náà ló ti sọ̀rọ̀ wípé ṣe rí gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sáwọn olórí, ọ̀rọ̀ ọ̀hún ti wá sí débi tó jẹ́ pé gbogbo wo ò gbọ́dọ̀ sí mi o, a gbọ́dọ̀ pariwo síta. Ìròyìn ẹ̀ pọ̀ káàkiri àwọn òwe ìròyìn ilé wa lójúmọ́ àárọ̀ yìí, ẹ mú wọn kẹ̀ẹ̀ka ń bẹ̀.
Dòdòmídòmí, ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkàn lápá ọ̀dọ̀ tẹ̀mí bí ló ń ṣe lálàyé pé tọmọ ẹni bá dáa ká wí, àní fi ṣaya. Wọn ní àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan ní ìpínlẹ̀ Ògùn tó mọ bí nǹkan ṣe ń lọ lẹ́ka ètò ààbò òun ló ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà káre fún ọmọ ọbakùnrin Dàpọ̀ Abíọ́dún tí í ṣe gómìnà ní ìpínlẹ̀ Ògùn látàrí ìgbésẹ̀ kọ́mọ́nkíá eléyìí tó ń gbé.
Lórí àti lè máa wọ̀ yájà pẹ̀lú ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò láwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ nínú ṣe lálàyé wọ́n ní ìṣẹ̀lẹ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ ní àríwá Yewa lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń bí, níbi tí àwọn ikọ̀ darandaran kan eléyìí tó ti sọra wọn di darandaran tó sì ń rún nǹkan mọ́ àwọn àgbẹ̀ lára ní agbègbè ọ̀hún. Níbẹ̀ ni àwọn èèyàn ní agbègbè Yewa ní ìpínlẹ̀ Ògùn náà ti bẹ̀rẹ̀ sí ní kégbàjarè sí ìjọba ìpínlẹ̀ yìí pé gómìnà, ẹ gbà wá. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀sọ́kà eléyìí tí ìpè ọ̀hún tó tẹ gómìnà, Dàpọ̀ Abíọ́dún ló gbé ìgbésẹ̀ alágbára láti ṣàgbékalẹ̀ àwọn ọmọ ìgbìmọ̀ kan eléyìí tí ó ń fojú lámì ìtọ́wò làásìgbò tó ń fojoojúmọ́ wáyé ọ̀hún. Wọ́n ní ìgbìmọ̀ tó ń wá ṣàgbékalẹ̀ rẹ̀, wọ́n máa ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru mà ní. Wọ́n ní kódà láti ìgbà náà wá, òun ní làásìgbò tó ń fojoojúmọ́ wáyé ní apá Kẹ́tù tòun ti apá àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, òun ló ti dàbí ẹni tó ti ń tutù tó sì ti ń jẹrodò lọ mumi díẹ̀díẹ̀ díẹ̀ láàkọ́tà wàyé. Ìkan lára àwọn èèyàn ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti wá ń gbóṣùbà káre fún gómìnà Dàpọ̀ Abíọ́dún. Níbẹ̀ láti rí ìkan lára àwọn aṣòfin eléyìí tó ń ṣojú ẹkùn Yewa àríwá kínní, ìyún Yewa North Constituency 1, Honourable Adégòkè Awọṣọ. Níbẹ̀ ló ti ń lo àǹfààní ọ̀hún láti gbóṣùbà arabandẹ̀ fún gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé inú àwọn dùn, gbogbo àwọn èèyàn lágbègbè Yewa, gbogbo àwọn èèyàn lágbègbè Kétu ní ìpínlẹ̀ Ògùn, òun ni wọ́n mọ rírì iṣẹ́ takuntakun eléyìí tí ọmọ ọbakùnrin Dàpọ̀ Abíọ́dún tó ṣe látàrí bó ṣe dáhùn sí ìpè eléyìí tí àwọn èèyàn lágbègbè Kétu àti lágbègbè àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ń pè wọ́n. Nígbà tí Honourable Adégòkè Awọṣọ tí ó máa tẹ̀ wájú, wọ́n ní ìgbésẹ̀ eléyìí tí ọmọọbakùnrin Dàpọ̀ Abíọ́dún tó gbé yìí, òun ló fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lóòótọ́, ìṣèjọba àwarawa lóòótọ́, true democracy, ó sì ń jẹyọ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí àwọn ẹgbẹ́ alátakò kan àti àwọn èèyàn kan tí ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà tí ò jẹ lógún bí wọ́n ṣe ń gbé káàkiri pé ètò ìṣèjọba àwarawa ńlẹ̀ Nàìjíríà ó ti forí sẹ́pẹ́. Honourable Awọ́sọ ní ṣe rí ìgbésẹ̀ eléyìí tí Dàpọ̀ Abíọ́dún tó gbé yìí, ó wá nílò ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì fi tẹ̀sìn tẹ̀yà àti gbogbo ọmọ àti láì fi ti ẹgbẹ́ òṣèlú kankan ṣe, pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà yìí kó fi lè jẹ́ kí ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò ní ìpínlẹ̀ Ògùn kó di àfìsẹ́yìn tẹ́gun fi sọ.
Inú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ àárọ̀ yìí, bá a ti ń ṣàyájọ́ àyájọ́ omi káàkiri gbogbo àgbáyé, a gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà eléyìí tó lé ní mílíọ̀nù lọ́nà 60, òun náà ni wọ́n wà nínú ewu àwọn àìsàn eléyìí tó lè tipasẹ̀ omi jáde. Gẹ́gẹ́ bá a ti rí, àwọn kan tí wọ́n jẹ́ onímọ̀ ìṣègùn òyìnbó, òun náà ni wọ́n ti kìlọ̀ gidi ipe ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, ní pàtàkì àwọn tí wọ́n ń gbé ní gbèríko, òun náà ló jẹ́ pé wọ́n sì máa máa jagudu láti bọ́ lọ́wọ́ àwọn àìsàn eléyìí tó wà nípasẹ̀ omi bá ò bá ṣọ́ra ni o. Ìròyìn yẹn ń tẹ̀síwájú, ó ní àìmọye mílíọ̀nù ọmọ Nàìjíríà eléyìí tó jẹ́ pé wọn ò ní àǹfààní sí omi tó mọ́, òun náà ló jẹ́ wọ́n wà nínú ewu àwọn àìsàn tó lè wá láti pasẹ̀ omi. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí bó ṣe gbé jáde, a gbọ́ pé àwọn elétò ìlera lára eléyìí tá a ti rí iléeṣẹ́ ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú omi, òun náà ni wọ́n ti sọ jáde o wípé àwọn ọmọ Nàìjíríà eléyìí tó tó mílíọ̀nù lọ́nà 60, òun náà ló jẹ́ pé wọn ò ní àǹfààní sí omi tó mọ́ lákòókò tá a wà yìí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ omi tọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà mu lákòókò yìí, òun náà ló jẹ́ omi tó léwu kéèyàn máa rọ́ síkù. Gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú èròjà omi lórílẹ̀‐èdè Nàìjíríà, onímọ̀ ẹ̀rọ Suleiman Hussein Adamu, gẹ́gẹ́ bó ṣe sọ láìmọye ìgbà, òun náà ló ti ń kìlọ̀ gidi o. Ó ní ọ̀pọ̀lọpọ̀ omi eléyìí tọmọ Nàìjíríà rọ́ síkù lákòókò yìí, òun ló jẹ́ omi tó jẹ́ pé ó máa ba ìlera àwọn ọmọ Nàìjíríà, ó máa bàjẹ́ ni o. Ó wá sọ fún àwọn gómìnà káàkiri gbogbo àwọn ìpínlẹ̀, ó ní ojúṣe wọn ni o láti pèsè omi eléyìí tó dáa fún ìlera fún àwọn ènìyàn. Ó ní báwọn gómìnà bí wọ́n bá kùnà láti ṣe eléyìí, ó ní ewu ńlá òun náà.
Ilẹ̀ ń gbọ́ láti ìkànnì ọmọlúwàbí Splash FM 106.7 ta kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bá a wà bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, ẹ lè máa wọ̀ wá rékété lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook ti iléeṣẹ́ wa o. Kìkìdá kẹ́ ẹ lọ sórí Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality àti dòdòmídòmí Àyìnlá Ẹ̀gbá ní apá sí mi. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wò, ẹ máa má gbàgbé láti máa sí ẹ ní bẹ́ẹ̀ bá ṣe ń sí ẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá ayé náà ó ti mọ bí nǹkan ṣe dédé lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí. Ìròyìn tí ọpọ́ súnkọ̀, ìwé ìròyìn Vanguard ló gbé wá. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ̀rọ̀ kùbákùgbé sí Buhari eléyìí ti ṣe ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà tòun ti ẹgbẹ́ òṣèlú APC.
Wọ́n ní sẹ́ẹ̀rí gbogbo ìgbésẹ̀ tí ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Muhammadu Buhari tó ń gbé láti pa nǹkan sọ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà àti láti lè jẹ́ kí ètò ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà ní tòótọ́ kó má nítumọ̀ kankan. Òun ni ẹgbẹ́ òṣèlú APC àti Buhari òun ló ń ṣiṣẹ́ tọ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ o nínú àtẹ̀jáde kan eléyìí tí alukoro tòun ti olùkéde ìpolongo fún ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà, Kọ́lá Ọlọ́gbọ́dìyàn, tó fi ìta nínú àtẹ̀jáde tó jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn lánàá òde yìí tí ìwé ìròyìn Vanguard tó gbé jáde lónìí òde yìí. Níbẹ̀ ní Kọ́lá Ọlọ́gbọ́dìyàn ló ti sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí Buhari. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn, ẹ má sùn bí ọ̀pẹ tí náà mú bẹ́ẹ̀ kẹ́ ẹ má sùn tí bàtà tí bàtà ṣe é rí lórílẹ̀-èdè Nàìjíríà láàkótá wà yìí. True democracy, ètò ìṣèjọba àwọn ara wa ní tòótọ́ eléyìí tí àwọn ọmọlédè Nàìjíríà tá a jà fitafita kó tó nípa gba òmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ẹgbẹ́ òṣèlú APC àti Buhari tó ń ṣèjọba lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ń gbé gbogbo ìgbésẹ̀ láti bà nǹkan jẹ́ mú wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé. Kọ́lá Ọlọ́gbọ́dìyàn tẹ̀ ẹ́ wájú, wọn ní eléyìí ló fìdí ẹ̀ múlẹ̀ látàrí àwọn ìkọlù lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ń fojoojúmọ́ wáyé níbi tí àwọn ẹ̀yà kan eléyìí tó ti ń fojoojúmọ́ jí àwọn èèyàn gbé, tí wọ́n ń fi tipátipá bá àwọn èèyàn lò pọ̀, tí àwọn kan tó sì ń sọra wọn di báràkà lójoojúmọ́, tó ń yabọ̀ àwọn ilé ẹ̀kọ́ girama lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ń jí àwọn ọmọdébìnrin àti àwọn ọmọdékùnrin wa kó lápá àríwá. Wọ́n ní kí ni ìjọba àpapọ̀ ń ṣe sí i? Wọ́n ní ṣe ní ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ṣà ń wò sùn. Wọ́n ní silence of APC and Buhari is worrisome. English Kọ́lá Ọlọ́gbọ́nìyàn ló sọ̀rọ̀ yẹn nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní. Wọ́n níṣẹ́ wá rí bí Buhari àti ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ń wòsùn tí wọn ò mọ ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, bí wọ́n ṣe ń jí lọ́balọ́ba, tí wọ́n ń jí lóòkọ̀ lókìgbé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti fi hàn gbangba-gbangba wípé Buhari àti ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà kò sí nǹkan kan tó fẹ́ ṣe sí ẹ̀ka ètò ìṣèjọba àwa ara wa ní tòótọ́, true democracy, bí kò ṣe pé wọ́n fẹ́ mú ètò ìṣèjọba ọ̀hún, wọ́n fẹ́ fi ẹ̀gbẹ́, wọ́n fẹ́ fi wọ́n gànà. Ha lẹ́yìnlá ìlàlà, òun ni ìròyìn ń sọ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní.
Ìwé ìròyìn The Punch tó jáde lójúmọ́ àárọ̀ ìnìròyìn eléyìí wà. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ìyẹn níjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, òun náà ló ti pariwo síta o yípẹ́ kò sí ọmọ oyè kan eléyìí tí gbogbo àwọn èèyàn ti panupọ̀ lé lórí ipò ni wọ́n máa fà kalẹ̀ inú ètò òdìbò tó ń bọ̀. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ìyẹn níjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, Henry Adégbèrò, òun ló ti tẹnumọ́ o wípé ẹgbẹ́ òṣèlú àwọn ò tí ì ní ọmọ oyè kan eléyìí tí àwọn fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tí gbogbo èèyàn fọwọ́ sí inú ìdìbò ìjọba ìbílẹ̀ tó ń bọ̀ nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC náà bó ṣe sọ, ó níṣẹ́ rí alága tí wọ́n máa fà kalẹ̀ inú ẹgbẹ́ òṣèlú APC fúnjọba ìbílẹ̀ gúúsù Abẹ́òkúta, ó ló gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti fi èròǹgbà rẹ̀ hàn táwọn èèyàn tí wọ́n dẹ̀ fi tinútinú yàn wípé òun gangan òun làwọn fẹ́ nú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tó jẹ́ pé wọ́n ti jáde o láti díje dupò náà. Àgbọ́ pé ọ̀rọ̀ yìí òun náà ni alága yìí tó sọ nígbà tí ẹnìkan tóun sọ pé òun fẹ́ jáde dupò alága níjọba ìbílẹ̀ ọ̀hún, ìyẹn ọ̀nàrẹ́bù Ọmọlàjà Májẹ̀kọ́dùnmí, tó kéde èròǹgbà rẹ̀ lánàá. Gẹ́gẹ́ bí Adégbèrò bó ṣe sọ, ó níṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ètò ló wà ńlẹ̀ inú ètò ìjọba àwa ara wa tó jẹ́ pé a ti ń fa ọmọ oyè kalẹ̀. Ó ní lára eléyìí ni pé gbogbo ẹnikẹ́ni eléyìí tó bá fẹ́ díje dupò nípò kọ́kọ́ ní òṣèlú, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ti ní ìrírí, tó dẹ̀ kájú ẹ̀, tó dẹ̀ ní ìkápá láti ṣèjọba. Oníṣẹ́ tó wá rí ọ̀pọ̀lọpọ̀ ètò náà ló tún wà, a ò wá lè torí wípé ẹnìkan ó jáde pòun lòún fẹ́ dupò ká wá sáré mu lórí àwọn tó kù. Ó ní gbogbo wọn ni wọ́n ní ẹ̀tọ́ láti jà dupò ìyẹn lábẹ́ ẹgbẹ́ òṣèlú tó bá ní ètò. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ wò wé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ó yá, ó di rẹ́rẹ́ mú nínú ìwé ìròyìn Punch tó jáde fún tòní náà. Bákan náà, ẹ jẹ́ n sáré punch ìròyìn yẹn kí n punch ẹ̀ sí yín létí, bẹ́ẹ̀ kí n tún punch ẹ̀ sí yín lójú yín bẹ́ẹ̀ ṣe ń wò wá rékété lójú òpó Facebook. Wọ́n ní látàrí ìkọlù alágbára kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Benue, níbi tí àwọn ikọ̀ agbébọn kan tí wọ́n ti kọlù gómìnà ìpínlẹ̀ Benue, Samuel Ortom. Wọ́n ní àgbáríjọpọ̀ àwọn gómìnà gómìnà ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, Northern Governors, òun náà ti bẹ̀rẹ̀ sí ní ké sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí wípé ẹ fojú àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ọ̀hún, ẹ fojú wọn hàn fáráyé, ìlú dúró ń bẹ̀. Àwọn gédéǹgbé nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ó di rẹ́rẹ́ mú ní ìpínlẹ̀ Èkìtì nínú ètò ìdìbò ìyún àtúndì ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé eléyìí tó kọjá yìí, níbi tí wọ́n ti dìbò yan ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́kùn ìlà oòrùn ìpínlẹ̀ Èkìtì kínní, Èkìtì East Local Government ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní làásìgbò kan ó ṣàdédé bẹ́ẹ̀lẹ̀ Nígbà tí ètò ìdìbò ọ̀hún tó ń lọ lọ́wọ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé àyè àjẹta yìí, wọ́n ní ẹni tí í ṣe gómìnà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Èkìtì, Káyọ̀dé Fáyẹmí, òun ló ti wá tutọ́ tó fojú gbà á. Wọ́n ní ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gba sọ̀rọ̀ nú ẹ̀ fún ẹni yòówù eléyìí tó bá lọ́wọ́ níbi làásìgbò ọ̀hún látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ọ̀hún. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní ló ti ṣe é lálàyé. Wọ́n ní ìgbà tí ètò ìdìbò ọ̀hún tó ń lọ lọ́wọ́, òun ni àwọn jàǹdùkú ọmọ ọ̀sọ́ta kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dárúgùdù wúlẹ̀. Wọ́n ní lẹ́yìn ọ̀sọ́ta òun ni àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò tó wà níbi ètò ìdìbò ọ̀hún ni wọ́n sì ti jígìrì sí ojúṣe wọn láti fi kéde òfin gbé àwọn ọmọ ọ̀sọ́ta eléyìí tó ń gbìdánwò láti dá wàhálà alẹ̀ láàkótá wàyé. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì òun ló ti wá tutọ́ òkè tó fojú gbá. Wọ́n ní sẹ́ẹ̀rí gbogbo àwọn tí ọwọ́ tẹ̀ pátápátá wípé wọ́n ń gbìdánwò láti dá wàhálà alẹ̀ nínú àtúndì ìbò eléyìí tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé yìí, kí wọ́n máa múra lẹ̀ láti fojú winá òfin o, torí pé lónìí tílẹ̀ òní bá ti mọ́, òní tí í ṣe ọjọ́ ajé mọ́yídé, tílẹ̀ òní bá ti mọ́ táì mọ́ fẹ̀rẹ̀, ilé ẹjọ́ yá láti lè lọ fojú winá òfin ní ìpínlẹ̀ Èkìtì.
Gẹ́gẹ́ bá a ti ròyìn eléyìí inú ìwé ìròyìn The Nation, ìpínlẹ̀ Ògùn ló gbé wa wá o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó ti ṣèlérí wípé afárá olókè eléyìí tó lọ láti Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Bìní, ìyẹn lójú òpópónà márosẹ̀ yẹn, ó ní lọ́dún yìí ni o, kò ní dọdún tó ń bọ̀, ó máa di àṣeparí. Gẹ́gẹ́ bá a ti rí, gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba ọkùnrin Dàpọ̀ Abíọ́dún, òun náà ló ti ṣèlérí o wípé iṣẹ́ àkànṣe kan eléyìí tó jẹ́ ti afárá olókè tó gba ojú òpópónà márosẹ̀ Ṣàgámù sí Ọ̀rẹ́ sí Bìní tó so papọ̀, ó níjọba òun máa parí ẹ̀ tó bá fi máa di tí ọdún tá a wà ní ẹ̀yìn bá fi máa pín sí mẹ́ta. Gẹ́gẹ́ bá a ti rí, gómìnà Dàpọ̀ Abíọ́dún òun náà ló wá sọ pé bí iṣẹ́ yìí bá wá parí, ó máa jẹ́ kó rọrùn fún àwọn ọlọ́kọ̀ àti àwọn arìnrìn-àjò eléyìí tó ń gba àwọn ojú òpópónà yìí, ní pàtàkì àwọn tó ń bọ̀ láti apá ìlà oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń lọ sẹ́kọ̀ọ́ àti àwọn tó ń gba Ṣàgámù lọ sí Ìjẹ̀bú Òde. Ó máa jẹ́ kó rọrùn fún gbogbo wọn o láti máa rìnrìn àjò tó dẹ̀ máa dẹ̀rọ ìjàmbá ọkọ̀ tó ń fi gbogbo ìgbà ṣẹlẹ̀ ní gbogbo agbègbè yẹn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ló ṣèlérí ọ̀rọ̀ yìí nínú Ìjẹ̀bú Òde nígbà tó lọ ṣe àbẹ̀wò síbi iṣẹ́ àkànṣe náà, ìyẹn lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ibẹ̀ ló ti sọ̀rọ̀. Oníṣẹ́ wọ́rí ọ̀nà eléyìí tó lọ láti Ìjẹ̀bú Òde tó lọ forí sọlẹ̀ sílùú Ẹ̀pẹ́, ó ní ọ̀nà yẹn náà inú oṣù karùn-ún ọdún tá a wà yìí òun náà ló máa parí o. Ẹ̀yin èèyàn, ẹ máa fò fáyọ̀. Ìwé ìròyìn The Nation ló gbé lójúmọ́ àárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard òun ni ìròyìn eléyìí tí ọ̀pọ̀ súnkọ̀ lápàdọ̀ tẹ̀mí yìí òun ló kù níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ kan eléyìí tó ń fojoojúmọ́ jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tá a mọ̀ sí àjọ Haruwa. Haruwa yìí òun ló ti na ọ̀rọ̀ kan léde lánàá nígbà tó ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti ṣe lálàyé pé ọwọ́ ẹ̀hẹ̀rẹ̀hẹ̀ eléyìí tí ìṣèjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari tòun ti ẹgbẹ́ òṣèlú APC tó fi ń mú ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò láàkótá wà òun ló burúkú jáì léyìí tó sì ń gbomijó lójú ẹni. Ọ̀gá àgbàjọ wọn, ẹni tí í ṣe ọ̀gá àgbàjọ Harwan Emmanuel Onwubiko, òun ló jíkọ̀rọ̀ wọn di mímọ̀ nínú àtẹ̀jáde ọ̀hún tó fi ìta. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ó jẹ́ nǹkan tó ń gbomi lójú ẹni láàkótá wà yìí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ibi tó yẹ kí wọ́n na iṣẹ́ agbára wọn sí láti lè wọ́nà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò eléyìí tó ń ṣòjòjò láàkótá wà yìí, òun níjọba àpapọ̀ fi bẹ́ẹ̀ náwó agbára wọn dé. Nígbà tí ó máa tẹ̀wájú, wọ́n ní àwọn fẹ́ lu àkókò yìí láti rẹ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn gómìnà gómìnà ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n fààyè gbọ́ àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò tìbílẹ̀ láti máa rí i dájú pé wọ́n ń gbógun ti ẹ̀ka ètò ààbò eléyìí tó ń fojoojúmọ́ ṣòjòjò ní apá kówá wọn. Ìwé ìròyìn Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ìròyìn eléyìí ló máa ṣe ní láàánú gidi o. Ìwé ìròyìn The Punch ló gbé láàárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti rí, a gbọ́ pé ọ̀gbẹ́ni kan eléyìí tó jẹ́ DJ, òun náà ni wọ́n ti gbẹ̀mí rẹ̀ ní agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bá a ti ròyìn ń kà, a gbọ́ pé àwọn agbébọn kan lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a lò tán yìí, òun náà ló jẹ́ pé wọ́n lọ kọlu ọ̀gbẹ́ni kan tó jẹ́ amúlùdùn táwọn èèyàn ń pè ní DJ Adéyẹmí Bánkọ́lé nílùú Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìyẹn nípínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ròyìn bó ṣe gbé jáde, a gbọ́ pé àwọn kọ̀lọ̀rọ̀ sí náà òun náà ló jẹ́ pé wọ́n tẹ̀lé ọmọ ọdún 25 náà, wọ́n tẹ̀lé dé agbègbè rẹ̀, ìyẹn ní àdúgbò Adésan nílùú Mòwe ní nǹkan bíi aago 11 alẹ́, eléyìí tó jẹ́ pé ibi tó ti fẹ́ gun ọ̀kadà tó fẹ́ máa lọ sílé rẹ̀ gan ni wọ́n ti ká sílẹ̀.
Kó lọ lẹ̀ tán pátápátá. Ẹnìkan tí ọ̀rọ̀ tó ṣojú rẹ̀ ṣùgbọ́n tó ní kí wọ́n má dárúkọ òun, ó sọ fún àwọn akọ̀ròyìn ìwé ìròyìn The Punch pé gbogbo àwọn tó ń kọjá òun náà ni wọ́n fẹ́ bá ọ̀gbẹ́ni náà ni wọ́n fẹ́ bá bẹ̀bẹ̀ níbi tóun náà ti ń bẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ má gbẹ̀mí mi. Ó ní gbogbo wọn ni wọ́n fi ìbọn tún ká dànù. Ó wá sọ̀rọ̀, ó ní níbi tí ọ̀gbẹ́ni ọ̀hún tó ti ń bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ dóòlẹ̀ mímí o, ó ní àwọn agbébọn náà ni wọ́n bá pa á láṣẹ fún un pé kó ṣí fóònù rẹ̀ kó pe ìyá rẹ̀. Ó ní bó ṣe ṣí fóònù tó pe ìyá rẹ̀ ni wọ́n bá gba fóònù lọ́wọ́ rẹ̀ wípé ọmọ yín àrùn oníṣẹ́ kan pé kó lọ jẹ́ fún wa, ọmọ yín ò jẹ́ṣẹ́ ọ̀hún, àwọn òbínú sùn yẹn o, ṣùgbọ́n lákòókò yìí àfẹ́ràn oníṣẹ́ míì eléyìí tó jẹ́ pé bó ṣe ń lọ kò ní padà wálé mọ́. Àtúwá gbọ́ wípé wọ́n tún wá sọ fún pé kó pe ẹni tó jẹ́ àbúrò rẹ̀ eléyìí tó jẹ́ ọlọ́pàá. Àgbọ́ pé bó ti wá pè yẹn náà ni wọ́n wá sọ fún pé ẹ̀gbọ́n rẹ̀ o, wá gbé òkú rẹ̀ níbi tá a fẹ́ pa sí yìí. Ẹnì pẹ̀lú míì tí ọ̀rọ̀ tún ṣojú rẹ̀, ó ní ní kété tí wọ́n pè yá àti ẹ̀gbọ́n rẹ̀ tán àti àbúrò rẹ̀ tán, òun náà ni wọ́n yìnbọn fún lẹ́ẹ̀mejì ní ọrùn, tó dẹ̀ jẹ́ pé inú kòtò dámínú ibẹ̀ náà ni ọmọ ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí, òun náà ni wọ́n ti kàn sí kó lè fìdí ìròyìn ọ̀hún kó lè fi múlẹ̀. Ẹ lọ́kà lẹ́kùnrẹ́rẹ́ inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí.
Ó dáa, kọ́lọ̀ kó máa fìṣú ẹ̀. Eléyìí tí wọ́n jí gbé dòdòmídòmí ní ọjọ́ Àbámẹ́ta Sátidé eléyìí tó kọjá yìí, ṣèbẹ́ rántí, ṣèbẹ́ gbàgbé, ṣèbẹ́ gbàgbé, ṣèbẹ́ rántí wípé ọjọ́ Àbámẹ́ta Sátidé eléyìí tó kọjá yìí, òun ni ọba ìlú Ìmọ̀pẹ́ eléyìí tó ń bẹ ní Ìjẹ̀bú Igbó ní àríwá Ìjẹ̀bú, ìyàn Ìjẹ̀bú North Local Government ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n bì, Ọba Tajudeen Ọmọ́táyọ̀, òun ni àwọn ajínigbé náà jí ọba orí adé yìí ni wọ́n jí wọn gbé. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní ló ṣe é lálàyé. Wọ́n ní ọjọ́ Àbámẹ́ta Sátidé yìí, òun ni Ọba Tajudeen Ọmọ́táyọ̀ ló ń bọ̀ láti Ìjẹ̀bú Òde tó sì ń lọ sí Ìjẹ̀bú Igbó níbi tí bàbá yìí tó ti jẹ orí adé ń bẹ̀. Wọ́n nígbà tó dé àárín méjì ìlú Ìjẹ̀bú Igbó àti Ìjẹ̀bú Òde, òun ni àwọn ikọ̀ ajínigbé yìí ló dá bàbá yìí lọ́nà. Ó yẹ, stop here. Wọ́n níbi tí wọ́n ti dá bàbá yìí lọ́nà, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn ké takotako. Wọ́n ní agídí tòun tagídí náà fi wọ́ bàbá orí adé yìí bọ́ọ̀lẹ̀ nínú ọkọ̀ rẹ̀. Inú ọkọ̀ bàbá yìí tí wọ́n wọ́ bọ́ọ̀lẹ̀, wọ́n wọ́ wọ inú igbó tí ọkọ̀ bàbá yìí tó sì wà ní ẹ̀bá náà, tí ẹnikẹ́ni ò tí ì wá lè sọ ibi tí bàbá òun tó wà láàkótá wàyé. Nígbà tí ẹni tí ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ti fi tó wọn létí, òun ni ọ̀rọ̀ òun ló ti dé olúléeṣẹ́ ọlọ́pàá eléyìí tó ń bẹ ní Eléwé Ẹran nílùú Abẹ́òkúta, tí àwọn sì ti kó àwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò ní ìpínlẹ̀ Ògùn lọ sí agbègbè ọ̀hún láti lè lọ ṣe ìrànwọ́ fún àwọn ọlọ́pàá eléyìí tó ń bẹ ní ìlú Ìjẹ̀bú Igbó àti Ìjẹ̀bú Òde láti lè ṣàwárí ọba àwọn. Ṣùgbọ́n ní ká sòótọ́ fúnra wa, àwọn ò tí ì ṣàwárí orí adé yìí títí di àkókò wà yìí o. Kò tí ì sí ẹnikẹ́ni tó lè sọ ibi tí bàbá àwọn tó wà. Whereabout of abducted Ogun monarch is unknown. English DSP Abímbọ́lá Oyèyẹmí ló sọ.
Ní ẹ̀ka ìpolówó ọjà, ká gbọ́ iṣẹ́ táwọn èèyàn tí wọ́n ti sanwó fún, à ń padà bọ̀.
Thank you. Nature bá rìn ọwọ́ rẹ̀ dà lórí kọ́ńsò, má sùn sí bàtà tí bàtà jọ à ń padà bọ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọ.
Fojú àtúnfìjẹ́ eré àrígbámú dandan ni kásáré mọ́. Ajíkòrédé Homes and Property Nigeria Limited ní tá a bá kó jọ gbìyànjú firalẹ̀ tó sì jẹ́ ojúlówó lórí àwọn ilẹ̀ wọn tó jẹ́ ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú. Ilẹ̀ Máwùkọ́ Blessed Estate, ₦100,000 ní lórí ìrìn ìṣẹ́jú 5. Excellent Estate tó wà ní Randa, ìrìn ìṣẹ́jú 10, ₦120,000 ní. Ilẹ̀ Ṣódẹ̀kẹ́ tuntun Sáàbù Abẹ́òkúta, ₦250,000 ní. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ òṣìṣẹ́lẹ̀ tí ó ti di wámútìrẹ́ báyìí, ₦150,000 ní lórí ìrìn ìṣẹ́jú 2 péré. Bẹ́ẹ̀ bá san owó yín tán lẹ́ẹ̀kan, ẹ lẹ́tọ̀ọ́ láti gba ẹ̀bùn tó lé ní ₦10,000 lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ ìdajì, ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ sí ẹ̀bùn tó jọjú. Nọ́mbà 3 Àdáta Road, Ìsàlẹ̀ Akẹ́, Lẹ́gbẹ̀tẹ̀ House, Abẹ́òkúta, 09035750706, 09035750706.
Ìparí oṣù kẹta làǹfààní yóò wá sópin.
Àjíkọ́.
Ẹ̀kọ́ gíga yunifásitì àwọn ọmọ yín lọ. Pinnacle Africa University, Porto Novo, Benin Republic ní ọ̀nà àbáyọ láti wọ ilé ẹ̀kọ́ gíga. Pinnacle Africa University kò nira rárá. Ìwọ ṣáà ti rí wípé o ní credit 5.
Láti bọ́ sí 200 level. Ètò ẹ̀kọ́ ọlọ́dún kan ní èyí tí ẹ lè fi gba BSc tún wà fún ẹni tí ó bá ní higher national àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjọ National Youth Service Corps NY. Abẹ́òkúta, Ogun State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 070. Africa University, ilé ẹ̀kọ́ gíga yunifásitì lílọ ìrọ̀rùn lọ́dọ̀ wọn.
Ẹ jẹ́ ká dóni rẹ̀ ó yá o, ọjà máa yìí ló ń talẹ̀ oko. Àwa ló pàlú ẹwà rẹ̀ talẹ̀ oko. Ọjà máa yìí ló fẹ́ kiri kárí. First January Agro Investment Limited. Adágún yóò ayé yóò ẹ̀dùn bá mi gbóhùn yẹn sókè. Ọjà talẹ̀ oko. First January bẹ́ẹ̀ àbáyé kò tó láàyè o, sẹ́yìn náà ti lára lẹ̀. Ebe yìí náà ti rí ìpamọ́ tí ń fọ̀ rere. Sátidé ìgbẹ̀yìn lóṣù yìí rẹ̀ lálà máa lù. Iléeṣẹ́ First January Agro Investment Limited máa fẹ́ ènìyàn 42 lẹ́bùn. Ẹni bá lálẹ́ ni ó. Èèyàn 14 àkọ́kọ́ yóò bá kọ́kọ́ pé ìwòsàn fẹ́ràn máa gba iyì tó 1 million lọ́dún. Àwọn 14 múrẹ́ a máa fún wọn nílẹ̀ one one plot. Àwọn 14 kẹta standing fan kọ̀ọ̀kan. Ẹ̀yin ìlàlẹ̀ kọ́ wọ́n kò tẹ́lá fún tíkẹ́. Tíkẹ́ẹ̀tì ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ Lansarudin House, Wari Road, Pepsi Lábẹ́òkúta. 08165646535 rẹ̀ kẹ́ẹ̀pẹ́.
Àǹfààní.
Bí o bá fẹ́ ṣe bí tọ̀tún. Pàtàkì fún àlàáfíà, ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀.
Ní spaghetti báyìí, tìkẹ́tìkẹ́ ni àwọn tí wọ́n gbọ́ nípa ẹ̀ ń kó jẹ́ rush rush. Abúlé àṣepàkì rédé ẹ̀tún yẹ̀ wò, ₦900,000 láti àtẹ́lẹ̀, ìyẹn plọ̀tì kan o. Àmọ́ nítorí àkókò tá a wà yìí, ó ti di ₦500,000. Ẹ mọ̀ láǹfààní láti san díẹ̀ díẹ̀, àmọ́ ₦100,000 lẹ́ẹ̀kọ́kọ́ san lẹ́sẹ̀kẹsẹ̀ tí ẹ bá sanwó lẹ́ẹ̀mọ́ gba àwọn nǹkan bíi ìrẹsì àti òróró, electric blender àti àwọn nǹkan èlò ilé tó ń lo iná míì. Inú estate wa kì í ṣẹ́jú pẹ́ o, kò sí ju ìrìn ìṣẹ́jú 7 lọ fún ọkọ̀ láti Láfẹnwá. Ìwé ẹ̀rí máa jẹ́ mi nìṣó ń bẹ lórí àwọn ilẹ̀ yìí. Kò sí fàákájà ọmọ nílẹ̀ lórí rẹ̀ rárá. ₦500,000 ní báyìí báyìí. Rush Homes and Gardens wà ní first floor, Ìmọ̀nà Plaza, Oníkókó Road, Pàṣẹkì, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ pè 08106127942. Ìparí oṣù kẹta láǹfààní yóò mọ̀ ọ́. Rush Homes and Gardens, kárọ̀ ṣe ẹ̀ lákòókò yìí kó ba lè bá tiwa mu.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì Ọmọlúwàbí Splash FM 106.7, eléyìí tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta ti fún tẹ̀dọ̀ òròyìn lẹ̀ ń gbọ́. Ó yá, kó tó di pa wá sọ́dọ̀ ẹ̀yin ará ilé, ẹ jẹ́ kí n sáré yín ìròyìn eléyìí sí yín létí kẹ́ ẹ gbà á kẹ́ ẹ rún mọ́. Ó di rẹ́rẹ́ mú ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní látàrí ìlà wọ́n ní àgbáríjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi eléyìí tó jẹ́ ti ìjọ onítẹ̀bọmi Baptist, wọ́n mà tọ́jú wọn fojú gbà á lánàá òde yìí látàrí bí wọ́n ṣe gúnlé ìwọ́de ìfẹ̀hónúhàn láti tako Àṣẹ ìjọba eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kwara tó pa pé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa lo ìjáàbù, iyún ìbòrí, nígbà yòówù tí wọ́n bá ti wà nílé ẹ̀kọ́. Nígbà tí ọ̀gá àgbà tòun ti alága ìgbìmọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi, àjọ ti Baptist, ìyún àjọ onítẹ̀bọmi ní ìpínlẹ̀ Kwara, Dókítà Victor Dada, tó fi àtẹ̀jáde ọ̀hún léde lẹ́yìn ìpàdé alágbára kan eléyìí tí àgbáríjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ṣe lánàá ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ni wọ́n ti fi àtẹ̀jáde ọ̀hún léde wípé àwọn tako ìgbésẹ̀ eléyìí tí ìjọba ìpínlẹ̀ Kwara àti àṣẹ eléyìí tí wọ́n gbé látàrí àṣẹ wípé kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa lo ìjáàbù, ìyún àwọn akẹ́kọ̀ọ́ tó bá ti jẹ́ mùsùlùmí kí wọ́n máa lo ìjáàbù ní gbogbo àwọn ilé ẹ̀kọ́ eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara pátápátá. Àtẹ̀jáde eléyìí tí ọ̀gá àgbà ọ̀hún ti ṣe Victor Dada tó fi ìta tó sì buwọ́lù níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní gbogbo àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó jẹ́ àwọn ilé ẹ̀kọ́ eléyìí tó jẹ́ ti ọmọlẹ́yìn Kristi pátápátá, tó jẹ́ ti onítẹ̀bọmi, àwọn ò lè fààyè gba àwọn akẹ́kọ̀ọ́ láti máa lò bòrí ní ilé ẹ̀kọ́ tàwọn ọmọlẹ́yìn Kristi. Wọ́n ní tí àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n bá fẹ́ máa lo ìbòmú ìbòrí, ìyún àwọn akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ àwọn mùsùlùmí, wọ́n ní kí wọ́n máa lo ìbòrí wọn nísànsán. Àwọn ò fẹ́ bẹ́ẹ̀ làwọn ò gbà. Òun ni orin tí àwọn ọmọlẹ́yìn Kristi ń kọ ní ìpínlẹ̀ Kwara lánàá òde yìí.
Ó dáa, níbi adé ìyẹn wá sọ́dọ̀ yìí èèyàn wa, èwo lẹ fẹ́ dá sí nínú àwọn òròyìn wa láàárọ̀ yìí? 07044001067, 08175551067. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
À ń gbọ́ yín sà. Ẹ ṣeun, ẹ já tún yẹn tuntun bẹ́ẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Gbọ́ yín sà. Àmín. Ẹ ṣeun, ẹ já tún yẹn tuntun wà ń bẹ̀. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà. Yes sà, ń gbọ́ yín sà. Ẹ pè yìí láti kú.
Àbátan JPMFA.
À ń gbọ́ yín sà.
Lórí ọ̀rọ̀ security náà ni mo fẹ́ sọ o. Èyí tó ṣẹlẹ̀ sí ọ̀tọ̀ ẹ rí pé ó gbà kíyèsí lọ́pọ̀lọpọ̀. Torí tó bá jẹ́ pé àwa ló yìí ṣẹlẹ̀ sí, a mọ̀ pé bóyá ìgbìyànjú wọn ó lè má tó. Ṣùgbọ́n ìgbà tó ṣẹlẹ̀ tí wọ́n ń ṣe ẹ pé wọ́n ta jìrì, wọ́n sáré pé fún méjì, wọ́n sáré ṣe méjì. Wọ́n tètè bá wa mójútó, ìjọba àpapọ̀ tètè bá wa mójútó ọ̀rọ̀ security, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Wọ́n tó ṣa gbogbo wa lọ, Ọlọ́run nìkan ṣàwà o. Agbára Ọlọ́run ní kí wa gbé o.
Àmín. Àmín. Ọ̀dà ẹ.
Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹja lónìí eke òkè látàbẹ́òkúta.
Yes sir.
Èrú ọ̀dọ́ àpò ọ̀dọ́ ìjọ ìgbà sí ẹ̀wọ̀n nǹkan tó ṣẹlẹ̀ sí ibi gómìnà. Ètò ààbò yìí ó ṣe pàtàkì gan-an o. Ó ṣe
Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé ojú abẹ láti òní lọ aago 5, òun lè tó ojú abẹ ní ó máa gbìnàyà. 5 títí dago 5:30, tó bá wá dago 5:30 títí dago 6:30, òun lábala ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú.
Olóòtú, mo mú mo mú.
Ìrọ̀lẹ́ láǹfààní láti pàdé lórí ètò ojú abẹ láṣẹ ọba mi Èdùmàrè títí ìrọ̀lẹ́ ọ̀hún. Òní ní àjọ ọjọ́ omi káàkiri àgbáńlá ayé. Ọjọ́ omi.
À ń tẹ̀síwájú ọdún.
Thank you.
Lọlé ọdún o.
Thank you.
Ẹ ṣé o.
Thank you.